Bí àṣírí tó tú sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ tó bá fi jẹ́ òótọ́, á jẹ́ wípé ó ṣeé ṣe ká má jẹ́ kí igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Alhaji Atiku Abubakar, tó ti gbé ìgbà ìdìbò ààrẹ fún ìgbà kẹfà lórílẹ̀‐èdè yìí, ó ṣeé ṣe ká má jẹ́ kó rí tíkẹ́ẹ̀tì ààrẹ ẹgbẹ́ òṣèlú alátakò gbà lọ́dún 2027, tó sì jẹ́ pé àwọn èèyàn, pàápàá àwọn alágbára tó wá láti apá gúúsù Nàìjíríà, Southern Nigeria, ńlá gbọ́ pé àwọn alágbára náà ń wò láti fà kalẹ̀ ní àsìkò ètò ìdìbò ààrẹ ọdún 2027, tí wọn yóò fi igagbága pẹ̀lú Tinubu, tí wọn yóò sì gbàjọba kúrò lọ́wọ́ ẹ̀. Ẹ rántí pé àwọn olóṣèlú alátakò wọ́n ti ń kó ara wọn jọ láti oṣù díẹ̀ sẹ́yìn lórí bí wọn yóò ṣe kóra wọn papọ̀ kọjú Tinubu lọ́dún 2023, tí wọn ò ní pín ìbò wọn yẹlẹyẹlẹ, tó sì jẹ́ pé àwọn adarí olóṣèlú alátakò bíi Alhaji Atiku Abubakar, Malam Nasir El-Rufai, Peter Obi, Rotimi Amaechi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ òní wọ́n wà nínú ìgbìmọ̀ ọ̀tẹ̀ tó lóyìnbó ń pè ní coalition yìí. Ṣùgbọ́n ní báyìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ó ṣeé ṣe kí ìjà tó ṣẹlẹ̀ láàrin àwọn tó ń dìtẹ̀ yìí lórí ìdásílẹ̀ ẹgbẹ́ tuntun, ìyẹn ẹgbẹ́ òṣèlú tuntun tó fẹ́ lò láti kojú Tinubu. Ẹ rántí wípé àwọn tó ń dìtẹ̀ náà wọ́n ti gbé ìgbìmọ̀ dìde láti wò bóyá wọn yóò dá ẹgbẹ́ tuntun sílẹ̀ láti lé Tinubu ni tàbí wọn yóò darapọ̀ mọ́kàn lára àwọn ẹgbẹ́ tó ti wà ńlẹ̀. Ọ̀pọ̀ èèyàn ló sì gbàgbọ́ pé ẹgbẹ́ òṣèlú ADC iná fẹ́ lò, ṣùgbọ́n lọ́sẹ̀ tó kọjá yìí ni làwọn tó ń dìtẹ̀ náà kọ lẹ́tà sí àjọ elétò ìdìbò orílẹ̀-èdè yìí, INEC, pé àwọn fẹ́ forúkọ ẹgbẹ́ tuntun lẹ̀ ní orúkọ ẹgbẹ́ àwọn á sì máa jẹ́ All Democratic Alliance, ADA, àti pé kí àjọ INEC kan tètè bá wọn fòǹtẹ̀ lù ú. Ṣá o, ọ̀pọ̀ èèyàn ló ti gbàgbọ́ wípé àwọn Àtíkù, El-Rufai, Peter Obi ló dá ẹgbẹ́ náà sílẹ̀. Ṣùgbọ́n ní báyìí, níṣe ni tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn tó ń dá ẹgbẹ́ náà sílẹ̀ àtàwọn tó wà lẹ́yìn àwọn alátakò tó fẹ́ gbàjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ọ̀tọ̀ ní nǹkan tá ń rò báyìí o, ọ̀tọ̀ sì ní nǹkan tí àwọn tó wà nídìí ẹ̀ ń rò. A gbọ́ pé àwọn ọmọ apá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà náà fẹ́ kó rọ́pò Tinubu, tí kò tún gbọdọ̀ jẹ́ Àtíkù tàbí ọmọ Haúsá mọ́ wọn, nígbà tó jẹ́ pé àwọn apá gúúsù Nàìjíríà, Southern Nigeria, tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti wá, àwọn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ jáwé olúborí fún sáà méjì ọlọ́dún 8 ní ọdún 2023. Wọn ló máa dára báwọn yóò bá lé Tinubu kó jọmọ apá gúúsù ní ó wá parí ọdún 4 tó kù. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ wá pé àwọn orúkọ tó sì ń sọ nínú ẹgbẹ́ òṣèlú All Democratic Alliance láti fà á lẹ̀, ó ní gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Rivers tó tún jẹ́ mínísítà ọ̀rọ̀ ìrìnnà tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Rotimi Amaechi, àti Peter Obi. Àwọn méjèèjì la gbọ́ pé wọ́n ń ronú lé lórí láti fà, ṣùgbọ́n tán ní Àtíkù òun gan ni ipò náà ló wù jù, òun ló sì ń sáré jù láti gba tíkẹ́ẹ̀tì ààrẹ, ṣùgbọ́n tí wọn kò tíì mọ bí wọn yóò ṣe yanjú ẹ̀, nítorí pé a gbọ́ pé ẹ̀rù ń bà àwọn alágbára pé wọ́n bá tó fa Àtíkù lẹ̀, àwọn ará apá gúúsù ò ní dìbò fún un, nítorí wọ́n gbàgbọ́ pé ipò náà kò tó sáwọn Haúsá àti Fúlàní lẹ́yìn tó parí ọdún 8. Ilẹ̀ Yorùbá, Ìgbò tàbí Ìjọ ní ipò náà ló sì kàn báyìí.